Ọ̀rọ̀ mi mọ́ gbà wá mọ́ mọ́ pa wá lẹ́kún.
Bí orílẹ̀-èdè yìí ṣe le kokoko láti gbé bí irú àsìkò tá a wà yìí, ta ni olùrànlọ́wọ́ yín?
Ọlọ́run ni olùrànlọ́wọ́ wa.
Ọlọ́run olùrànlọ́wọ́ gbogbo ẹ̀dá ní àkórí orí òkè Ìgbòho tọdún yìí. Ọlọ́run ọ̀nà ìwà mímọ́ yóò tún dábìrà ayọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá lè fi ẹsẹ̀ tẹ orí òkè ìjọ ọ̀nà ìwà mímọ́ tó wà nílùú Ìgbòho lọ́dún yìí. Káàkiri orílẹ̀-èdè àgbáyé ni àwọn ènìyàn ti ń wá sí orí òkè Ìgbòho. Ọlọ́run ọ̀nà ìwà mímọ́ dúró dè ọ́, ìrànlọ́wọ́ rẹ̀ sì dájú. Máa bọ̀ ìwọ náà wá lọ́dún yìí kó o wá ní ìfarakínra pẹ̀lú aṣọre máwobẹ̀ Ọlọ́run olùrànlọ́wọ́ wa. Láti ọjọ́ 26 oṣù kẹwàá, October 26, ní gbogbo ètò yóò ti bẹ̀rẹ̀ títí di ọjọ́ 29 oṣù kẹwàá, October 29. Olóyún ọjọ́ pípẹ́ ń bí wẹ́rẹ́, ogun ayé gbogbo ń di ohun ìgbàgbé, bẹ́ẹ̀ sì ni àwọn àgàn wọ́n ń di ìyá ọlọ́mọ. Máa gbé èyíkéyìí ìṣòro ayé rẹ bọ̀ wá pàdé Ọlọ́run olùrànlọ́wọ́ wa lórí òkè Ìgbòho. Jésù ọmọ Mèrí ló gbé orí òkè Ìgbòho kalẹ̀ láti ọwọ́ St Jacob Ọ̀kẹ́ Adéọlá. Orí òkè Ìgbòho ó wà ní ìlú Ìgbòho ní ìjọba ìbílẹ̀ Oore Lọ́pẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ la máa bá pàdé lórí òkè Ìgbòho àti àwọn olórin ẹ̀mí àgbáyé. Orí òkè Ìgbòho tọdún yìí, a ó jọ lọ ní